Fún mi ní ₦1.
Ụzọ.
Lógún àgbàṣe Ọlọ́run lógún.
Ụzọ.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. How far?
You this boy. Ó tútù bẹ̀rẹ̀. Ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara ẹ o.
See, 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 baby, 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 cool, cool down, cool, cool down, farabalẹ̀, sori, mọ́ máa pè mí ní this boy, they call me daddy. Sori, I don dey look for you since. The love wey I get for you, eh? E fat, e fat well well. Everything tí bá ń ṣe ní ayé mi, ìwọ máa ń rí. Everybody wá jọ ẹ títí bá wo mi fèyí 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 ẹ everywhere. Sórí mo fẹ́ yẹ kájọ, o ti understand, so that tó bá wà máa pè mí ní daddy, èmi náà dẹ̀ máa pè ní mọ́ mi, àwa bí children.
Mo rí èmọ̀ lágége, ajáwẹ̀ wò oróṣọ tún fa báàgì sọ́wọ́. Ìwọ. Next time tí mo bá gba ibi tó bá tún bá mi sọ̀rọ̀, I will deal with you.
Nne, nne, see, bebe.
Tó bá ti ẹjọ́ ẹ̀sìn ọ̀gbọ́n ẹ̀.
Bros, sorry o.
God go punish you. Ṣe pé o ń ṣeré. Wait, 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 wetin concern say my wife slap me? Ṣe ma kọra mọ́ ẹ o. Ṣe bá gbọ́dọ̀ pẹ́ tó ti ń ṣe bẹ́ẹ̀. Kò máa dá sí nǹkan tí ó kàn ẹ́. Na no go ṣọgbà yín. Just dey there. They say make you dey look people wey come collect money. You dey look husband and wife wey dey talk. If they sack you now, wàá lọ sack ẹ wèrè.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ awo. Yóò máa ju yín ṣe.
Àṣẹ.
Á yọ̀ǹda yín láìpẹ́ yìí. Òun ló jẹ́ ń pè yín pé kẹ́ ẹ péjọ àtọmọ mi àtìyáwó fẹ́ ṣèdánwò kékeré fún yín kí n tó là yín lọ́yẹ̀ pé ọ̀tọ̀ lóhun fáwo, ọ̀tọ̀ ni yẹ̀rẹ̀, ọ̀tọ̀ la dídá wo. Ẹ ti mọ dídá fa, ẹ ti mọ ètùtù alẹ̀, ẹ ti mọ bá a ṣe jáwé, bá a ṣe jégbò. Ẹ yọ nǹkan kan ṣo tó kù tí mo fẹ́ fi hàn yín lónìí kẹ́ ẹ tó gba òmìnira. Òun ni wípé mo fẹ́ kọ́ yín ní ìyẹ̀rẹ̀ ohun Ifá. Kí mo ti pè é?
Ìyẹ̀rẹ̀ ohun Ifá.
Ìyẹ̀rẹ̀ ohun Ifá yìí, bẹ́ẹ̀ bá sọ níbikíbi, tẹ́ ẹ bá wọ ilé awo kan, tẹ́ ẹ kanlẹ̀kùn báyìí, wọ́n á mọ̀ pé ọmọ Olúkílédè eégún létí bàbá Ifá òun ló ń bọ̀ òun. Ẹ sì mọ̀ pé mo mọ Ifá, mo mọ ọ̀sán yìí, mo lè pe àásán eégún létí bàbá ta.
Olùkìlédè.
Olúkílédè. Olúkílédè eégún létí bàbá òde.
Èmi kò kílédè.
Eégún létí bàbá ta ní ìṣẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ bá farabalẹ̀ ni.
Eléyìí ló jẹ́ kí n mọ̀ bí pé ńgbà tọ́run mi là ń tì kọ́lé ọ̀run bọ̀ wá kọ́lé ayé. Orin yẹ̀rẹ̀ wo ló kọ́ ń tiẹ̀?
Tífá bá ń lọ sádò mọ́ yá kẹrù mọ́ tẹ̀lé. Tífá bá rìnrìn àjò.
Gbogbo gbogbo ẹnu ẹ.
Gbẹ́nu ẹ̀ sáà kí ló ń pa lẹ́rìn-ín? Èèwọ̀ mọ̀ ni, ṣé wọ́ mọ̀?
Wọ́n bá rìnrìn àjò kan. Ó yẹ wọ́n fi dìndìnrín rẹ ni. Kéèyàn kan dàgbà ò mọ́ dànù. Kì í ṣe pé ò gbà á. Àmọ́ ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ẹni tí ó bá sùn yẹ̀rẹ̀ fa, ohùn ẹ̀ gbọ́dọ̀ dùn tó lóyin nú. Lọ́rùnmìlà ń pè bí bàbá ń relé àdó. Máa yá kẹrù má tẹ̀tì o. Bí bàbá ń relé àdó, máa yá kẹrù má tẹ̀lé. Bí bàbá ń relé àdó, máa yá kẹrù má tẹ̀lé.
Èmi ó gbà fà ọ̀la látàdó wálé, látàdó wálé. Bí fábà relé àdó, máyà kẹrù má tẹ̀lé.
Bí bàbá relé àdó, máyà kẹrù má tẹ̀lé.
Èmi ó gbà fà ọ̀la látàdó wálé. Báwo ló ti rí létí?
Bàbá, ó dùn.
Ìwọ náà mo fẹ́ gbóhùn ẹ̀.
Àní kò wí ká gbọ́.
Máa rántí mà.
Òyìnbó ní pẹrẹpẹ.
Kàrànjọ́gbà wo inú igbó ìjòkùn wọ̀rọ̀ wá wọ̀ọ̀dàn máa wọ́ mọ́ wá wo òjòlá adé àfẹ́rìgì àlọ́ tí ó jagun obì kérìgì àlọ́ tó jagun obì tán ifá lóhun rere a máa wọ́tọ̀ ni. I know it.
Ẹ pàtẹ́wọ́ díẹ̀ fún díẹ̀.
Ẹ padà náà òde, ẹ padà náà òde, má bọ̀ ẹ lè pàtẹ́wọ́.
Bàbá ìyá wo ó máa ń wù mí kí n gbóhùn ẹ̀. Jẹ́ káwọn ọmọ rẹ bá ń fún wọn níyẹ̀rẹ̀.
Bàbá, ṣe rí kí wọ́n tó fún wa ní ìyẹ̀rẹ̀ yẹn, ṣe rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi yìí ó ń bá mi jiyàn. Bàbá, ní ìyẹ̀rẹ̀ Ifá tẹ́kọ́ wa ní jù òní, bàbá, kí ni ìyàtọ̀ rẹ̀ pẹ̀lú èjì ogbè?
Àbí dìndìnrín lélẹ̀. À ń kí à ń sa olóòmẹ ní kú wọn lálàbà kàárò kò fẹ́ yẹjẹ olọ́kùnrin àbóbìnrin. Ìyẹ̀rẹ̀ yàtọ̀ sí èjì ogbè. Odù ní jẹ́ èjì ogbè. Odù tá a bá dá báyìí, ìbáàjọ́ pẹ̀lẹ́ ló fi dá, ìbáà jẹ́ 16, ìbáà sì jẹ́ ìyẹ̀rẹ̀ gan kílẹ̀ tí ń pè ńlẹ̀ fi dá, bẹ́ẹ̀ fi yẹ̀pẹ̀ dá gan. Odù ó yàtọ̀ sí ìyẹ̀rẹ̀. Orin Ifá ni ìyẹ̀rẹ̀. Odù tá a dá báyìí ó lè yọ èjì ogbè, ó lè yọ ọ̀kànràn, òun ní jẹ́ ìyẹ̀rẹ̀ ló jẹ́ èjì ogbè.
Ìwí fún tí ó bá dé òbí ẹ̀kọ́ kí a ló fẹ̀sùn.
Gbogbo ẹ̀yin ọmọ Ifá pátápátá mo kí yín o. Ẹ ṣòótọ́ o. Ó dáa kéèyàn máa ṣòótọ́ nídìí iṣẹ́ téèyàn bá ṣe. Ẹ wo bàbá wò. Bàbá sòótọ́, ó fò tó fi ṣiṣẹ́, òun ló fi gbè wọ́n, òun ló fi dára fún wa. Ṣe bẹ́ẹ̀ rí mi? Ẹ rí i pé bàbá tọ́jú mi. Ẹ rọ́mọ mi rèǹterèǹte. Ẹ má dalẹ̀ o, ẹ má dalẹ̀, ẹ má fi dúdú pe funfun o. Ẹ gbọ́ bí wọ́n ṣe máa ń kọ́. Wọ́n ní ẹ má fèkérí lé, ẹ má fọ̀dàlẹ̀ mọ́rò, ẹ má fèkérí lé o, ẹ má fọ̀dàlẹ̀ mọ́rò. Ìgbà orí wọn nìyá ó lò ó.
Ẹ má fèkérí lé, ẹ má fọ̀dàlẹ̀ mọ́rò, ẹ má fèkérí lé o, ẹ má fọ̀dàlẹ̀ mọ́rò. Ìgbà orí wọn nìyá ó lò ó. Wọ́n ṣe ń wí pé ọ̀sán pọ́npọ́n láwo ọ̀sán pọ́npọ́n. Kùtùkùtù láwo òwúrọ̀. Wọ́n ní bolẹ̀ gbọ́ta òwúrọ̀ ògún sí. Igbó onígbín ni. Agbọ̀n ẹlẹ́fun dèrè ni wọ́n fi dẹrù gèdè kalẹ̀. Wọ́n pe gbogbo ọmọ ẹyẹ jọ, wọ́n ní wọ́n wá rúbọ. Gbogbo wọn ni wọ́n kọ̀, wọn ò rúbọ. Ọ̀kín nìkan ló kù lẹ́yìn tó rúbọ. Ẹbọ fín, ẹbọ dà, ní bá fọ̀kín jọba ẹyẹ.
Men ọ̀kín fine.
Ǹjẹ́ ẹ má sọ̀kò lùgbín, ẹ má tàgbín lọ́fà o. Ẹ má sọ̀kò lùgbín o, ẹ má tàgbín lọ́fà o. Ẹni bá tàgbín lọ́fà, àkàwọ́ lè rí sunkún. Ẹ má sọ̀kò lùgbín, ẹ má tàgbín lọ́fà o. Ẹ má sọ̀kò lùgbín o, ẹ má tàgbín lọ́fà. Ẹni bá tàgbín lọ́fà, àkàwọ́ lè rí sunkún. Ẹ bó ti yẹ orí nu o, ó dọwọ́ yín o, ẹ lọ rí, ẹ bọ̀ rí, yóò ju yín ṣe o. Bẹ́ẹ̀ bá já dúdú yóò dùn o, bẹ́ẹ̀ bá já tẹ̀tẹ̀ yóò tẹ̀ o. Ntẹ́ ẹ bá ti dè, Ọ̀rúnmìlà ó bá yín dè o. Ó di tó àbàwọ́n èṣù bó ṣe rí nu o. Àbàtì ẹ̀ sì pé kífè ìsára náà kó fi jó sí fún wa díẹ̀.
Bàbá, ẹ fọmọ mi lẹ̀.
Ẹ̀jẹ̀ kójó.
Ẹ má jọ ọmọ mi ṣe.
Ẹ̀jẹ̀ kójó.
No. I just enter shop now. Maybe you come back later. Okay. Uzo, wetin you dey find for that lady? See wetin happen again. The girl, woman always watch am. They always dey look for my trouble.
You understand? And I no like am. Na woman she be now. But kí n sòtọ́ tó wà ń bẹ ni pé see all the wahala wa dey follow that girl dey do na because of you. Mo fẹ́ jẹ́ kó fẹ́ girl yẹn. I wan make you marry am.
Uzo, and you think say nobody dey do you? They dey do you. Spirits dey do you. Some people sit by your side, they dey do you. They no want make you succeed at all. If no be so, why you go tell me say make I go marry Yoruba girl? Make I go marry that girl wey you tell me say you no fine? Wetin dey do you?
See, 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 okay, eh? Nwanne m, enwere nsogbu. Wetin be Yoruba girl? We no be you Yoruba land we dey live. Tó bá fọmọ Yorùbá, ta ló fẹ́ bí ẹ? See, you know say me I dey town. Ọmọ ìgboro lèmi. I know wetin people dey talk about you and I dey shame. Dem go dey tell me say, see, your brother get money. You no fit marry. Your brother no kobo. Ẹ̀gbọ́n ẹ̀ kò lè ta, kò lè bóbìnrin ṣe. They dey call you all sort of name. I come dey shame. You understand? I come dey shame say no, this kind thing no dey fit dey happen to my brother na make I dey look like this. You understand that kind thing? And your case dey very different. Ṣó mọ̀ pé bí wọ́n sì kò ní owó dàgbà sí kò ń ṣèyàn bí èmi wey I come from upper come here. If na me na e go hard. But you know as e dey go for this land now. And you know na Ike. So if you patch with this girl, kò ń ṣe nǹkan tó bad. Ó mọ̀.
You know one thing, Uzo? I just dey think am. I wan go make he help me punish somebody.
Okay, but make I no lie you. I hope say no be for you.
I can't be that girl now. That girl when we say you no fine. I God no go punish that one. I want God now, now, now. I want make God punish that person for me.
We God come punish.
Na you. Yes, you, Uzoma. God go punish you. All bad things for this life go punish you. Ito Igun, okay, you won't kill me, abi? You won't kill Mama? And you know say if Mama hear say I marry Yoruba girl, Mama go die. E no go better for you. Mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó fẹ́ pa mí ni. Èmi ni mo mú ẹ wá látọ̀dọ̀ wa, mo mú ẹ wá síbí. Ó wá débi tán, ó wá wọ ọ̀nà kọ̀nà oríṣiríṣi tó máa fi pa mí. Àbí Uzo, you don't worry. E be like say you don mad. Me, I no know their culture. I don't know wetin they dey do. I don't know how they dey dobale. I don't know how they dey marry themselves. Make I go marry Yoruba girl. You wan kill me?
See, okay, this thing no be as you dey think am. Ṣùgbọ́n pé mo like ẹ gan torí o jẹ́ ẹ̀gbọ́n mi sí.
You no like me. Comot.
Mo like ẹ gan, kò dẹ́ ṣe bó ṣe rò. Mo lè rí nǹkan tí ó dáná. Make I push you inside. You know ya, see, no be culture matter. Now we go marry person, but the thing be say, okay, make I come surprise you. See that girl we dey talk to. If you see the girl like you, hmm? She like you, eh? The girl dey die for you.
The girl like me.
Ó kú fún ẹ.
Serious?
Well,
He die for me. If na true say she like me, I go consider that lady o. But you tell me say this lady no fine now. That's number one. Number two, now you discourage me. Ah, you wey I go dey see with that lady, you go dey touch her hand, you go dey touch her head, you go dey touch her hand, you go dey touch her body.
See,
How I go believe say she like me?
Wait. That time, why they talk that thing? Mo ń bínú gbà yẹn ni.
Are you serious?
Ó fine kù. Fine.
You no go. Ṣé wo? Uzo.
Arụsị ka mụ. A ga na-enwe anwụrị baby.
Uzo. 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 Now God say make dem born you after me. I like you die seriously. You know wetin you go do? You know I love money. And you know na this inside this shop now you dey eat. So money first, business first before pleasure. You now go to the other store now. You know say I dey travel for next week. Go check wetin we need. We will go buy come. So go check am, okay? Ah, now this guy go kill me. Who saw? This guy go kill me. But I no go gree for you. That girl like me. That girl dey die because of me. I die because of you too. Me.
Ẹ má dá mi dúró o, èmi lọ́wọ́ bàbá olówó. Ụzọ ụzọ Uzo. Na wetin dey do you now? Mo jayé ọlọ́ba, mi ò fẹ́ mẹ́yàn life. I no get work. I go enjoy myself. Máa ṣe fàájì, máa ṣe gbogbo ẹ̀. Uzo. Fàájì wà nulẹ̀. Ah, ọmọ pọ̀, ọmọ yapa. Ẹ báwo ló ṣe fẹ́ sí? Uzo. Uzo, wetin dey do you? I dey follow you talk.
Demola, I no dey the mood.
Ah, Uzo.
Dey the mood.
Na your party dey follow you talk. Na Demola now. Eh? Uzo, Uzo. Ṣé ọmọ tí mo gbé fún ẹ ló ń ṣàkẹ́?
Ọmọ wo ni ẹ?
Fèyí Ṣara.
Fèyíṣará. That idiot. That foolish girl yẹn. Ṣo pé kò ní reason why títí mo fi wá bí títí mo fi ronú látàrọ̀. Ṣo pé girl yẹn ó wó mi títí ó fọ́ mi létí. The girl slap me Uzo.
Uzo, Uzo, Uzo. Eh? Tí máa sọ fún ẹ náà. Eh? Mo ní kó máa farabalẹ̀ tí n bá sọ nǹkan fẹ́ kó máa ṣe. Sórí nílùú mi, wọ́n máa sọ pé ẹni tó bá fẹ́ jẹ oyin inú àpáta kò ní ṣe kí ni, kò ní wẹnu àáké. Na wetin you wan achieve you go look. Eh?
Demola, o daft gan.
Èmi.
Gan. Ṣé mo sọ fẹ́ pé àáké àti ẹnu whatever àtàpátá tó pé ṣọ́hún lọ́sẹ̀ mi? Na make me dey vex. I dey tell you say that girl Fèyíṣará mi kí ló pè look me finish. Me Uzo woes me.
Eh.
The girl woes me. Koko e be like say the girl kò mọ̀ pé mo ń ṣọmọ Yorùbá. Guy, tell am I be Igbo guy. For my village, for my village, for Ngwa. Before I come this, nobody, no, they no born am to slap me. Ordinary girl, for because I come city, come dey slap me.
Abeg, Uzo.
Tí mo bá ṣú ẹ wo níwájú Ọlọ́run, tí mo bá ṣú ẹ kí n yá wèrè, make I mad, na me talk am.
Abeg, abeg, wetin you wan show the girl? Eh? Tell me wetin you wan show the girl now? Kí ló ṣe fún ẹ? Na you cause the whole wahala now. I don follow you talk but o fẹ́ gbọ́ sí mi lẹ́nu. Wọ́n ló fa ọgbọ́n nonsense, wọ́n ló jẹ́ kó gbá ẹ létí. Ah. Tí bá ti ń bá ẹ sọ máa gbọ́, èmi ni mo mọ gẹ́, èmi ni máa ń bá sọ̀rọ̀. Tí bá ti ń bá sọ̀rọ̀ máa gbọ́. Ah. Uzo, you see, if you wan make the girl agree, if you wan make the girl agree, wait the money wey I talk.
You too daft. No go there. No use that one. You wan gbàbẹ̀ wọlé. Which money?
The money now.
Wá kí ló máa ń ṣe ẹ̀ gan-an?
Ah ah.
Ṣé boy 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 ló pè mí ni?
I don follow you talk say money.
Boy, because I be Igbo boy, you think say gbogbo ọmọ Igbo ni boy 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 wey dey go don dey gbá ni?
No.
Go down for me o. I go give person money. I give her money. I no say anything. Show. She no cut. No, not what she do. Ìjẹta come money for 15,000. Wetin happen to the money? No try me o.
And when you give me that 15,000, wetin I do? I go see the girl, mo dẹ̀ kówó yẹn fún. Uzo ní kí n kó fún ẹ. Mo jẹ́ kó mọ̀ pé wọ́n ló rán mi, mo dẹ̀ lọ kó fún.
See, eh? Upon gbogbo owó yẹn. Debola, upon gbogbo owó yẹn. The girl slap me. Mo fún lówó kó gbá mi létí. Gbogbo wọn set me. They give my girl money. Girl dey give them show. Èmi fẹ́ lò lé o gbá mi létí. Ṣé mo sanwó gbà tí ni?
Uzo, ọtí tó gba ẹ̀mí máa wá nǹkan ṣe sí, mo ti fún lówó. Uzo! Uzo! Ah, this boy too mumu. Uzo! Zizizizizi. Ọ̀dẹ̀ idiot. Ẹ fẹ́ fine girl. Ọ̀nà fẹ́ ṣe ọmọ, fẹ́ ṣe big boy lẹ́kọ̀ọ́. Olùkọ́ lásán ló ń ṣe ni wàá sanwó fáwa ni wàá sanwó. Wàá sanwó, a máa kówó sápò. Abọ́mọsọ̀ tó bá láìkẹ́ tí ò bá dẹ̀ láìkẹ́. Uzo! Uzo ọmọ! Uzo!
Ifá ló di ọ̀rá gbámú rágbámú, èmi náà ló di ọ̀rá gbámú. Ikú mọ́ torí mi pọ̀ dúndún, ìyẹ̀rò sùn mọ́ torí mi sùn fọ́nfọ́n. Àìgbọ́kúnlé alábàáhùn, àìgbàrúwẹ̀ ńlé ìgbín. Turúpọ̀n méjì máa bá ń pọ̀ tá mi pa o. Òtúrúpọ̀n máa pọ̀ tá mi pa o. Òtúrúpọ̀n. Wọ́n ní nítorí kíni? Wọ́n ní nítorí pé ẹja láyé ó jayé o, ẹjọ́ nígbà ó lò gbà. Ẹ wá jọ́mọ rẹ tẹ ò bá ń dẹ́wù gẹ́gẹ́.
Mo bójú wá pa àmì ọ̀tún, mo rí pé ni wọ́n ń fẹ̀yìn lẹ́yìn kékékéké.
Bá mi.
Èyí ṣara.
Ẹ kú iṣẹ́.
Èyí ti ṣe tiwọ ìyá rẹ ẹ sálìkì mọ́fì kan ẹ̀ tí ẹ yọjú sí wa rárá.
À ń sọ tọmọ àti ìyá ni ẹ̀pọ̀ ti pẹ́, ti pẹ́ díẹ̀.
Ó sì dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀. Ẹ Fèyí ṣara, ó rí pípè tí mo pè ọ́ mọ̀jẹ̀ ó bọ́ sípò ìjayà. Mo fẹ́ ṣe àwọn àlàyé kéékèèké kan fún ọ ni. Mo fẹ́ kó o mọ̀ pé méjì méjì lolódùmarè dálé ayé. Ọba mi Olódùmarè, ọba mi tó dá ọ̀sán, òun ló dá òru.
Bẹ́ẹ̀ni.
Ó rí wípé ọ̀sán mọ́, òru dúdú. Ọba mi tó wá dá ojú yìí, bó ti rí tó yìí, dúdú wà ń bẹ̀. Láì wá sí dúdú kò wá sí funfun o. Ọba mi yìí náà kan náà, òun ló dá ní ibi, òun ló dé èèyàn rí. Nípa ṣíṣe báyìí, ó yẹ ká ti mọ̀ pé tibitire la wálé ayé, tibitire là á rìn pọ̀. Àbó gbọ́ mi, tibitire là á rìn pọ̀. Àmọ́ ohun tó wá jẹ́ kókó ohun tí mo fi ránṣẹ́ sí ọ ni pé àwọn ètùtù kan tó yẹ kó o ṣe tó o tí ì ṣe.
Ètùtù? Bá mi, àwọn ètùtù tí mo ṣe ti tó. Ètùtù lẹ́ni, ètùtù lọ́la, wò ó.
Ó wá wo bó ṣe lajú mọ́ mi. Bó bá jẹ́ o lajú mọ́ mi, kémi náà lajú mọ́ ọ. Kò tẹ́ Ọlọ́run nú o. O tiẹ̀ fẹ́ mọ̀ wípé ọmọ babaláwo ni ọ́. Ṣé o mọ̀ wípé eréjà eréjà tá à ń pè ọ̀hún, èyí tó túmọ̀ sí àyàfá. Níjọ́ tá a ti dá ẹsẹ̀ ńpọ̀rí rẹ báyìí, tá a dá ẹsẹ̀ ńtayé ẹ, tá a wo òkè ìpọ̀rí rẹ pé eréjà o, ọmọ tá a tó wáyé yìí o, kí ni yóò máa jẹ́ o, kí ni ṣíṣe o, èwo lè wọ́ rẹ o, èwo ni ò ṣe wọ́ rẹ, òní jẹ́ ẹsẹ̀ ńtayé. Òun náà nìkan náà ló tún jẹ́ oṣù pọ̀rí. Ṣé o wá rí eréjà yìí? Kò wá sí tó kò di ọmú pé kó o má lọ́kọ, kò sì ní o má bímọ. Kódà iye ọmọ tó bá wùn ọ́ ló bí.
Ẹ wò bá mi, ayé ti lajú ju gbogbo ohun tẹ́ni kí a máa ṣe yìí lọ. Òrìṣà ìyàwó òrìṣà, bóyá ìyàwó òrìṣà tẹ́ ń pè mí gan ni ò jẹ́ ń lọ́kọ. Ọkùnrin awọ́lé ni ọ̀la ń sá lọ, wọlé ni ọ̀la ń sá lọ. Mo kéré kọ́ ni mí, mo ń dàgbà lójoojúmọ́ sí ni. Ẹ wo bíbí ṣàlẹ̀ bí mi nígbà tẹ́ni kí n máa ṣèyàwó òrìṣà, ṣé tí n bá fẹ́ òrìṣà, òrìṣà ló máa jẹ́ kí n di aya, kí n dandan lọ́mọ láyé ni? Bá mi, ẹ wo mi, ẹ fọ òrìṣà lẹ̀.
Èrèjà mo lélẹ́yìí ò di ọlọ́wọ́ àti lọ́kọ. Ìwọ réwúrẹ́ tí ò lọ́kọ rí. Ó lágùntàn kan tí ò lọ́kọ rí. Ọmọ wẹrẹ nílé aládì níwòyí ẹ̀mí ọmọ ló gbé wá bá mi.
Àṣẹ.
Ètùtù ní tá a bá ti ṣe tán báyìí, kò di ọlọ́wọ́ àti lọ́kọ. Orúkọ rẹ̀ ò di ọlọ́wọ́ àti lọ́kọ, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹbọ kéékèèké ní gba láìsàn là.
Mo bá mi, òrìṣà ti sú mi jàre, ètùtù gbogbo ẹ ti sú mi.
Tí ẹ gbọ́ náà, àwọn ẹsẹ̀ Ifá tí mo kọ́ ọ nígbà tó rìnrìn àjò, ṣé o sì rántí?
Mo ṣe rántí. Ìjẹrin gidi ní tanná ọlá, òjẹrin gidi ní tanná ọlà kalẹ̀. Adé á fọ́n òòṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ màgbò níjọ́ tí bàbá ó tanná ọ̀là látẹ̀pẹ́.
Jó ni wọ́n ń jó, ayọ̀ ni wọ́n ń yọ̀. Lọ́rùnmìlà bá ṣẹnu kótó lórin awo bá bọ́ sí baba lẹ́nu. Ló wá ń pé àtàná ọ̀la
apá ti bí o, àtàná ọ̀la apá ti bí. Àwa àtàná ọ̀la a ò kú mọ́, àtàná ọ̀la apá ti bí. Ẹ rò pé mi ò ní rántí.
Bẹ́ẹ̀ ni babaláwo mi tún ṣe ń tẹnu pìfà. Báwo bá kéré awo àgbẹ̀ ní, báwo bá dàgbà awo àgbẹ̀ ní. Ẹ wá jẹ́ àfẹsọ̀ pẹ̀lẹ́ káfíńtàláwo lálẹ́dẹ̀ ìlú ṣe, káláwo má bàa ta ní káàkàká. Adé á fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ó ṣàwọ ọmọ rẹ̀ tán lóde ọ̀run àtẹ̀pẹ́. Àtẹ̀pẹ́ ló bá ṣùdẹ, àṣùdẹ ló bí ajíwò, ajíwò ló bí ajíkẹ́lẹ́, ajíkẹ́lẹ́ ló bí àgbọnmìrègún. Adé á fún gúnugún pẹ̀lú ọ̀rọ̀ tí ó mọ bá olùwọ́n pa lálẹ́dẹ̀ ìjọba. Òṣòlé ló bá ń perí rẹ̀ ń bi. Ọ̀rọ̀
ni ó máa lù wọ́n pa ọ̀rọ̀.
Ǹjẹ́ kí ni ó máa lù wọ́n pa o?
Ọ̀rọ̀ ni ó máa lù wọ́n pa ọ̀rọ̀.
Oh baby, baby, come closer, my angel, yeah. Let me show you the ultimate The ultimate, ultimate care. I am your head and can feel my heart, yeah. Let me cherish you.
How are you?
I'm fine. Báwo ni?
Ah, mo ń fà díẹ̀díẹ̀. Oh, kí ló dé tí gbogbo ariwo wa ń ṣe lójoojúmọ́ ń bí yìí? Ṣojoojúmọ́ lẹ́yìn ṣe ọdún òòṣà yìí nígbà tó dẹ̀ ti pè é níyà òòṣà ń sìn, èwo láriwo tó tún dùn?
Ìbànújẹ́ ò sí níbi táyàn bá ń gbè, orin ohun ìlú sì ni kẹ̀kẹ́ ìdùnnú. Did you really ask your brother what his intention is?
O ní láti bọ́dà ara ẹ nípa yẹn. Zọ, àbúrò mi ni, gbogbo anything tí ó ń bá bá ẹ sọ, ǹjẹ́ o mọ̀ kó ń protect interest mi lọ́dọ̀ ẹ ni.
Ó dá lójú.
Exactly. Interest mi ló ń protect lọ́dọ̀ ẹ.
Ọ̀gbẹ́ni kòbókòbó àbí kí náà porúkọ ẹ̀.
Ta làwọn eléyìí?
Ṣáwa làwọn eléyìí, kí ló ń ṣe ẹ́? Wojú mi dáadáa. Kí ló wọ́ọ̀rì ẹ̀? Ó kàn wọ́n ẹ́ pé ó kàn lè wá sádùúgbò kó ṣe bó ṣe wọ́n ẹ́ ṣá. Wá wàá bára ẹ̀ sìn máa jẹ́ kó mọ̀.
Ó dà ipò tí mo bó ṣe ń lọ. Ìwọ bẹ́fọ̀n lábàtà, ó yọ bẹ́ẹ̀ tí. Ṣé omi lóò kó mu kú ni? Dá mi lóhùn.
Jọ̀ọ́, kí lorúkọ ẹ?
Má bí mi.
Àwọn wo làwọn nuisance yìí?
Mi ò mọ̀ wọ́n rí ládùúgbò yìí, mi ò tẹ́ rí. I have never seen them.
Are you sure? Ẹ̀gbọ́n sìn ó lóun ò mọ̀ yín rí. Ẹ̀yin dẹ̀ ń ṣe bí wèrè. Ẹ tó bá yẹ ń gorí ọ̀kadà kiri pẹ̀lú kún òṣì rádaràda tí ò ní mí ni ẹ lajú ẹ ṣe kankan. Tó yẹ kó kíṣẹ́ ò ṣiṣẹ́ ò kàwé by this time of the day. Táwọn ẹgbẹ́ máa wà níbì kan gidi, ó kàn dúró bẹ́ẹ̀, ó kàn náwó.
Jọ ẹ lójú sìn. Ṣé garawa tó ń gbé kiri ìyẹn ló ń jọ ẹ lójú? Ìyẹn ló ń fún ẹ liver. Máa sọ di bá dúró fún ẹ sìn kíákíá.
Mọ́tò tí wọ́n náwó sí yẹn wá bá lákú bàbá ẹ nírú ẹ ló ń gbọ́kadà káàkiri. What's your problem?
Wo àbí ibo guy o.
Ó dàbí pé bó ṣe ń lọ.
Gbogbo eléyìí Ibo ibo
Máa jọ. Ọ̀gbẹ́ni alẹ́.
Ṣàánú abiyamọ, ẹjọ ẹjọ. Ẹ ṣàánú abiyamọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ súnmọ́ bí ẹ ṣàánú abiyamọ pẹ̀lẹ́ o.
Sọ fún mi, kí la ń ṣe àìkè ṣe tó fẹ́ fi pa.
Kí ni problem ẹ̀ náà? Kí ni problem ẹ̀? Èmi ni mo nà ẹ̀gbọ́n ẹ̀ ní. Kí ni problem ẹ̀ náà? Wọ́n tẹ̀sí béèrè pé kí ló ṣẹlẹ̀? Ó tẹ̀sí béèrè.
Èmi lọ bá ìkóso.
Èmi ní problem. Dìmú má dìmú má dìmú. Ó ń gbá lójú.
Èmi lọ bá sọ bẹ́ẹ̀.
Uzoma, stop this nonsense.
Jẹ́ kó gbá ẹ̀kejì.
Nothing go happen for here.
Jẹ́ kó gbá ẹ̀kejì kí n wá fi mo ṣe tó hàn.
Leave that thing.
Ó fẹ́ síwín. Ṣàngó. Olú ìyàwó òòṣà. Ṣàngó ṣọ̀pọ̀nà ọba ló ayé o.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ara ló ta, ẹ jọ̀ọ́.
Pé má wàá bínú mi o. Ara ló ta. Ara ló ta. Ńgbà ara ta kò wá ẹ̀rọ lọ síwájú. Ó wá jọ ọ̀dọ̀ ọmọ tèmi ara ó ti tágbà. Àánú ẹ̀ ṣe mí. Ṣé ó dìgbà tó bá wá ń sínwín kó tó mọ̀ pé òun ṣìṣe gbọ́ náà. Ọmọ òun tí wọ́n tiẹ̀ ṣe léṣe ṣé a lè rí ni.
Ó wà ní wọ́ọ̀dù wọn bẹ́ẹ̀, wọ́n ń treat ẹ̀ lọ́wọ́.
Lọ́nà tó ti ó mọ àwọn tó ṣiṣẹ́ láàbí ọ̀hún rárá ni.
Bá mi ò rí wọn rí, wọ́n ṣọ́ máa dúgbò wa torí mi ò tiẹ̀ rójú wọn rí rárá ládùúgbò.
Ṣàngó, mo bàjẹ́. Ó bà náà ni kò bàjẹ́. Wọ́n jọ́ máa àdúgbò, wọn ò jọ́ máa àdúgbò. Atẹ́gùn ìfẹ́ wọn kan gi oko láà.
Bàbá, ẹ ní sùúrù, ẹni tó ṣe léṣe àti ṣetán pẹ̀lú dressing lọ́wọ́ yẹn. Ah, in fact, cut ẹ deep gan-an. Wàá dúpẹ́ fọlọ́run pé kò affect brain wọn. So ẹ lè lọ settle bill yín pẹ̀lú cashier. Tẹ bá ṣetán pẹ̀lú cashier, ẹ lè join mi ní ọ́fíìsì.
I don dey okay.
Ìwọ.
It's fine now.
You don well.
Perfectly okay, yeah.
Ìwọ. Àánú ẹ ṣe mí, àánú yẹ ẹ ṣe mí.
Bàbá, ẹ farabalẹ̀, àwọn patients wà nínú hospital.
Kí ní sùúrù mú o, má jẹ́ n foníjà alágbà lápẹpẹ lójú o. Kí ní sùúrù kí a máa lọ ọmọ mi lójú mi.
Ọ̀pọ̀ náà ìjà kò mojú àlà.
Ẹ jọ̀ọ́ sir. Ishara, don't bother. Jẹ́ kí n tẹ̀lé wọn, I will take care of everything. Oh, mommy, my name is Nkiru. Èmi ni immediate junior sister, Brother Ike. Mo ń bọ̀.
Kíkí ló ti pé rẹ̀? Ó ń kírun. Kírun ni ọ̀nà tó ń bá ṣe. Mo ṣe o.
Ẹ ọkọ mi, ọmọ abẹ́lé pọpọ́n lóko, ọmọ àjèjì onírẹ̀sà lóko àdọ́bà dídọ́ bò jẹ́ méjì á lọ. Òṣùbù yẹ kó fẹnu gbégbé epo fètè ìsàlẹ̀ búyọ lájè, ò ní sọnù. Gbára ẹlẹ́dàá mi lágbára méjì tí mo fún mi ò ní sọnù. Àmọ́ á dára kó gbọ́n tí mo sọ fún ọ o, ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ kan náà ni mo yí padà o.
Ìyá Fèyí, tó bá jẹ́ nítorí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni, kò yáde ohun mi padà o. Èmi ni màá gbé níbẹ̀, kò ń ṣẹ̀yìn o. Ilé ọkọ ẹni sì nílé bàbá ẹ̀.
Fèyí Ṣara, ṣé bẹ́ẹ̀ mi nìyẹ́ ẹ̀? Èmi ni mo bí ọ, ṣé ìwọ ló bí mi ni? Jẹ́ ìwé nǹkan kan fún ọ, ohun tí ò yé ọ. Àwa náà ti ṣèwé rí, orí tá a fi ṣèwé dẹ̀ ní kò tí ì kúrò lọ́rùn. Torí tó bá rọ́mọ ejò tó dìde tó lọ gbẹ́hò sílẹ̀, tọ́mọ eku sáré lọ́bẹ̀ tó lọ kó sínú ẹ̀, kí ló máa ń gbẹ̀yìn ẹ̀ ń bẹ̀? Ìwọ ló mọ̀. Tí n bá sọ fún ọ, tó o bá lọ́ọ̀ ní gbọ́, ọ̀ gbọ́ tèmi gbẹ̀yìn náà ni, torí èmi ni mo bí ọwọ́ kọ́ ló bí mi. Àmọ́ o ò ní fẹ́ o.
Ìyá Fèyí, ṣé ẹ̀yin nígbàgbọ́ pé nǹkan kan lè ṣẹlẹ̀ sí mi ni ládùúgbò gbogbo ohun tí mo ti jẹ? Á jẹ́ pé gbogbo ohun tẹ́ni mo jẹ kò ní mí nìyẹn. Ẹ wo ibi tára bà mí bá wó sí, ibẹ̀ ló máa rà sí o. Ẹni tí ọkàn mi yàn, ẹ jẹ́ kí n fẹ́. Ikechukwu ni mo máa fẹ́.
Fèyí Ṣara, ṣé ìwọ ló bí mi ni àbí èmi ni mo bí ọ? Ilé ẹ ti ń gùn kọjú onírè, tó bá dẹ̀gùn máa tẹ̀ máa kán ni. Jẹ́ sọ kankan fún ọ, tèmi ni wàá gbàgbẹ̀yìn. O ò ní fẹ́ o, o ò ní fẹ́ ìkòkò nígbọ̀mi kó gbẹ̀yìn, o ò ní fẹ́ ìbò lémi, o ò fẹ́.
Oya, Ushamo, Shey Black on this one. Oya, let's go party. Use on the beat. Yeah, òun náà rè ẹgbàá yí ẹyẹ wo. Wow, let's go. Come to my party. See chicks, dreams and plenty. So and do yourself is somebody. If you go to your baby pop something. Yeah. See the way she has too. She will came with the way she has too. See the way she has too. This girl came with the way she has too. Inside the club, I said this fine girl. She first wanted to do like say she know where. She can't talk, say I'm near my share. I'm Shey Black now.
Uzo.
Everybody know me well well.
Uzo. Uzo.
The
Ah, Ọ̀gbẹ́ni chop knock na wetin dey do you?
Demola, how far now? How you?
Ọmọ Igbo. The only ọmọ now wey I get for friend wey dey chop him solo alone.
Demo, how you dey now?
I just dey jare Uzo. Uzo, congratulations fún wedding ẹ̀gbọ́n ẹ̀.
Demo, make I no lie give you. Sorry, mo bínú sí ẹ o. Ìwọ of all people, kò ń ṣe wọlé kò miss wedding Ike. Why you no come? I dey vex o, I dey vex.
Uzo, I know say you dey vex. Oh yeah, tó bá bínú, kò bínú, kò ṣe anything fún mi, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. I know say you dey vex na Uzo. But boy, you know wetin happen.
I dey vex for you o.
But Uzo, no be my fault, I swear. No be my fault. You see, àtọ́jú tí mo ti rá àwọn boys kan lọ nà ẹ̀gbọ́n yẹn. Conscience mi ò jẹ́ kí n gbádùn, I swear. Ọkàn mi ò balẹ̀, máa ń ro 24/7. Gbà bẹ́ẹ̀.
Wo Demola, forget wetin don happen. You understand? No be your fault now. Oh, ṣáà mọ̀ pé àwọn boys yẹn tó bá lọ síbẹ̀ pé IK ló máa bá.
Na so, na so.
No be your fault. See guy. New era la wà yìí o. Level don go up. Level don go up. See, as I dey so, I dey celebrate. Guess what?
I no sabi guess wetin happen.
Next week, I can settle me.
Uzo, I can go settle you. You go be free man. Wadawa.
Chicks, dreams and plenty.
Hey, dàgbà.
So and do yourself is somebody. If you go to your baby pop.
Uzo, I swear we go wash am.
Hey, whoa, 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 whoa. See this guy.
Small pikin never start market. He say again don kill am. Wash am. We don already start the washing.
Eh.
Guy, guy, guy. To bury the do it by the washing. The level of the washing, eh? You know one guy wey they call Terry G.
Wey dey sing, that guy.
None of us go wash am.
Hey!
Oya, Shamo.
We dey wash am together.
Who's up?
Let's go party.
Terry G.
No, na so. Everything.
Yeah.
Ọmọ mẹ́rin gbàgbàgbà.
Ẹgbàá yí ẹyẹ wò.
But wow, something dey bother me gan, I swear. Uzo, fún ẹ ní brain o. Ṣé na so you go dey look tó kàn máa wò tó máa lajúlẹ̀ tó máa gba fèrè ara lọ́wọ́ ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wetin dey do? Make I kill myself. Fèyíṣará ti sọ pé àìkẹ́ gbọ́n mi lòun like, òun ò like mi. Ó dẹ̀ ti di husband and wife. That no concern me again. I don forget her side. Mo ti gbàgbé.
Ó like àìkẹ́, wọ́n dẹ̀ ti fẹ́ra wọn. And that is to say, nǹkan tẹ̀gbọ́n ẹ̀ tiẹ̀ náà ni.
Of course. Títí Fèyíṣará ò tó fẹ́ mi, tó dẹ̀ lọ fẹ́ àìkẹ́. Na our wife now. Na our wife.
Kò sọ̀rọ̀.
See, the mo. Thank God say you come.
She has some two, see the way she has some two.
That girl.
Swagger wey no get rubber, there's too much to the form, àwọn alálàbà. If they see me, they go say you no know me. Ask them na them.
The girl don dey give me sign since.
Like this.
Sign, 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 sign. But mo kàn ń cool down ni. Nítorí boy tó wà pẹ̀lú ẹ̀.
So nobody dey there. Na only the girl sit down. And that boy na rat. Ah, ládùúgbò mi. Ládùúgbò mi gangan tí mò ń control. This na Yorùbá land àbí Yorùbá boy ládùúgbò mi. Ah, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, kò sọ̀rọ̀. You want the girl.
Demo, I like am. I like am gan. Demo, Ikaraka wanda.
I no understand that one.
Etigi, Azonto, Askonto, baby, I want some more. Kò sí ìtò. I'm not Olamide, but go down low, baby. Ibi ni mo wá kú sí bí Mario. I'm not going to tire simply because I drink different kind of òróró. Ṣẹ́pẹ̀, wey dey make party sad. Oya ṣe dada, make I stand there. Voice you no tell am, wetin she carry, you no see am.
Kí ló ń ṣe ẹ́, ọ̀gbẹ́ni? Ó kàn dé olè bí kò lè máa bá anybody sọ̀rọ̀ anyhow. Ó ní respect ni.
Ah, ta ni wọ́n?
Ta lè ní?
Ọtí tó wálé ayé wa mú ni kò face, mo ń bọ̀, farabalẹ̀, mo ń bọ̀ ọ̀dọ̀ ẹ̀.
Wọ́n ti get ẹ̀, mo pa fún ẹ size ẹ̀ àbúyá wí.
Babe, ṣòro, ìwọ pàdé tó wà lọ́kàn ẹ̀. Owó ṣeré lórúkọ ẹ̀. Ó yẹ, ó like ẹ̀ gan. Ẹ̀ṣọ́ ẹ máa fowó pàtí ẹ̀ jẹ́ ẹgbàá bẹ́ẹ̀. Mo lè fún ẹ lófo náà.
Mélòó ló fẹ́ fún mi? Ṣé fẹ́ fún mi 5K?
Ah, mo gbé mo kú, mo dáràn. 5K aṣọ ò lè. Ah, ó ṣe wà ẹ́ 20K.
20.
Wàhálà ẹ̀ mo lọ sọ́dẹ̀ lásán ni o. 20 b ni. Ẹ má gọra ọjọ́ iwájú ẹ ní wà important.
Ah, ibo ló ń lọ? Kí ló ṣe ẹ́?
Kí ló ń ṣe mí? 2,000 naira mo béèrè lọ́wọ́ ẹ̀ láti last week tó fún mi. Owó mi sílẹ̀.
Tó bá fún mi ní school fees mi next week, máa fún ẹ.
Just take it.
Kí ló ṣe ẹ́?
Bebe, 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 bebe. No, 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 no. That's it. Fit enjoy you. Hey, baby, baby, hey, baby, hey, baby. Wá, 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 jókòó síbi. Mú, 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 mú.
Ẹ wo owó epo.
Ṣé o máa jẹ pepper soup fowl? Chicken fowl pepper soup.
No, chicken pepper soup.
Pepper soup na one. One, one, one fún ẹ. Ṣé wàá rí, as I dey so, I get swagger. Swag. You no get problem. Gbogbo nǹkan nípa ẹ̀ báyìí lọ́dọ̀ mi na 10, 10. Everything na 10, 10. Tell am.
And I saw it. 10 B.
10K.
10K straight.
10K. 10K. Tó jókòó yẹn, 10K ni. Pé mo tiẹ̀ pẹ́ 10K. Anything tó bá ti ṣe 10K, kó máa add gbogbo owó yẹn.
Hey, Demo.
Let's go.
Hey.
I'm on a banger.
They
Na banga. BT Boko Haram. Na banga.
leave this one pass bed.
Na banga. Like this square danger. Na banga. Na banga. BT wire wire. I'm on a banger. Them say I think they do commercial.
Where I
It's what the people want, so let's be factual. So competent and intellectual. Ọmọ ẹlẹ́jọ̀wọ́ come closer. Let's do this thing, we go make you gaga. Go crazy, like Lady Gaga. Ah, Sisi Gitimara.
owó tí mo jẹ.
Say she wanna suck, I say no wala. When you pet body day, say she go para. Go gaga.
Èyí Sara ọmọ mi, ọ ṣoríire, ọkàn rẹ ó sì balẹ̀, gbogbo tó bá ń tọrọ báyìí yóò tó ọ lọ́wọ́ ni.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Èmi ni mo ránṣẹ́ pè ọ́ o.
Ṣé ò sí?
Àlá kan ni mo lá, ẹ̀rù sì bà mí.
Irú àlá wo nìyẹn?
Ah, ó bà mí lẹ́rù gidi gan o. Ṣé o mọ̀ wípé látìgbà tó o ti lọlé ọkọ, ètùtù tó o máa ń ṣe fóòṣà kó o tó lọlé ọkọ, o ò ṣe mọ́ o.
Ọ̀rọ̀ ètùtù ilẹ̀ tún gbé báyìí. Ṣé nítorí àlá tẹ láì náà lẹ tún ṣe rántí báyìí?
Ah, èèyàn tó ti torí tólódùmarè bá fi nǹkan hàn ọ́, ó ń fàtúnṣe ni. Jẹ́ ìwé kankan fún ọ, Ọlọ́run ló fún wa o, tó ti fi hàn wá òun já tètè ṣe o. Ó jẹ́ kókó, jẹ́ pàtàkì o. Ò ní kú mọ́ mi lójú o, ọ̀ sì dàgbọ́ dògbò.
Àmín.
Dákun torí Ọlọ́run, mo bẹ̀ ọ́ ni,
Wọ́n rẹ̀ pé ọ̀rọ̀ ètùtù yìí èmi ni mi ò kà á sí mọ́.
mo bẹ̀ ọ́ ni, ṣàánú mi.
Ok, mo ti gbọ́ tó bá ti di. Màá ṣáà send owó sí yín kẹ́ ẹ fi ra nǹkan tẹ́ máa fi ṣètùtù náà. Ṣé yẹn tún wà òkè?
Kò ṣe ọkọ mi, oúnjẹ ọmọ á jiná fún ọjẹ, o ò ní dààmú lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Wàá dàgbà, wàá dògbò, wàá ṣoríire o. Ibi tó bá ti kó lóríire báyìí, wọ́n mọ̀ ọkọ̀ ọmọ bẹ́ẹ̀ ni. Ọkọ rẹ̀ náà sì so lóríire o, òun náà ṣoríire dalẹ́ o. Kí náà pè ná?
Ta ni?
Ọkọ ẹ̀ ní ìrán mi létí orúkọ rẹ̀.
Mami, Ikechukwu. Tẹ́ ẹ bá tẹ̀lé pé bẹ́ẹ̀ pé ní IK. Kò ń ṣe kúlukúlu. Pọ́ mélòó ni lẹ fẹ́ kí n sọ fún yín? Gbàkigbà ni máa ń rán yín létí.
Má bínú, ike ṣúkú kó mọ̀ tẹ kíkú tiẹ̀ kúrò, kó dàgbà kó dògbò, kó mọ̀ kú mọ́, kó ń jẹ ọmọ kó jiná fún wa jẹ o. Àwọn òbí tiẹ̀ náà ó jèrè ẹ̀, èmi náà ó jèrè ìwọ náà lágbára Ọlọ́run.
Bọ̀ ó tiẹ̀ múra láti lọ Malaysia. Tó bá ti dé, a fẹ́ ṣèrántí ìgbéyàwó wa.
Ọlọ́run mọ̀ ṣàánú mi lọ́wọ́ ẹ̀yin ọmọ òde òní.
Kí ló dé?
Ẹ tún fẹ́ ṣèrántí ìgbéyàwó yín.
Ó ní ó wà important ni.
Ọlọ́run ó fún yín ṣe, yóò rọ̀ yín lọ́rùn láti ṣe, ẹ ní dààmú.
Àmín.
Inú owó lẹ́ẹ̀ tí mo báyìí tẹ́ ẹ fi ṣe lọ́jọ́ àwọn ògèlè mi yẹyẹyẹ báyìí ní òdúró. Àmọ́ ọ̀rọ̀ tí mo sọ fún ọ, ó jẹ́ kókó o, ó jẹ́ kókó o, ó jẹ́ kókó o.
Mi ò ní gbàgbé. Mo ò ní gbàgbé ká tó rọ̀la, tó rọ̀sán ọ̀la, owó náà kàn yín lọ́wọ́.
Ó dà ó ṣe ọkọ mi, oúnjẹ ọmọ á jiná fún ọ jẹ o, ìwọ náà dàgbà wàá dògbó o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ò ṣé o.
Oh God. Wetin be all this, God? All this guy, they wan ruin me o.
Braike, ego nene iba.
Paying na due. Na 100,000 dey there.
But I told you that I need 200,000.
And I told you I have just only 100,000. Take this money, go do wetin you wan go do.
Braike.
Ah. She, only run. Hey, Uzoma, come, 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 come. Wetin remain wey we never write? Hey, whoa, God, God, hey, whoa.
No. Everything don complete. I just want the shop.
Wetin happen? Why you dey do like baby now? I ask you wetin remain wey you never write. You just dey count. You dey inside this shop since morning. You go just dey think, dey think as if you wan do mago mago. Ah! What? Tell me how much you keep for bank. I still need money. I wan travel.
No, mago mago. I just want the shop. Everything dey there.
Everything don complete. Abi? No problem. God go save me, I know. Shebi me dey travel now. And to board plane sef na problem for me. I dey think am now, na maybe make I no go again. Abi, that one no concern you.
You see, bros, eh? I no go lie you. You see, this plane matter na very big matter. Even me, wey never enter plane before, I dey fear. See, like say e possible, eh? I for just tell you say make you enter bus, reach Malaysia. No, so.
Wetin I do you? Why you dey advise me say make I take bus go Malaysia? Uzoma, just tell me the difference between make I trek from Lagos to Ilorin. Just tell me the difference. Okay.
The thing no be as you think am, you understand? You want to go or bring in alone. See, the thing I dey look be say as you dey travel so at least everything go say dey intact. I could dey look after shop then.
God go punish you. God go punish you, Soma. So don't dey plan say make my plane crash, abi?
Ah, no.
What is that? You no pray say make I go, make I come back. You go dey look shop for me.
Ah, okay.
Ah, àìtètè mólè lọ̀rọ̀ ẹ.
No, Obure and IK.
Ọ̀bùrù tí ọmọ ẹ ó ti dà. Comot for this shop, don't worry. Abi, you get that strong guy, abi? Where is the traveling bag now? Take go Malaysia. The traveling bag.
I don put that one for car. Now the other one.
For where?
Now this thing.
Now this one I go take go Malaysia.
Àǹtí Nkiru, ẹ káàbọ̀. Ẹ mú drink yín ni. Wò ó.
Ẹjọ́ bọ̀dá Ike ni mo fẹ́ fi sùn.
Àìkè, kí ló tún ṣe?
Gbogbo ìgbà tí mo bá ti ní ìdówó lọ́wọ́ wọn, wọ́n máa rí complain fún mi ní ṣá. I told him that I need 200,000. 100,000 wọ́n fi ń lọ̀ mí.
Àǹtí Nkiru, ẹ̀gbọ́n yín, anytime tó bá ti fẹ́ lọ sọ́jà kò ń gbọ́ tèèyàn and it's very bad.
Mo ti fẹ́ rówó ìgbà yìí.
Kí ni mo lè ṣe báyìí o? Gba ọlẹ́ ní ìdẹ̀nà.
Mo fẹ́ fi dájọ́ lọ́la ni. Èmi ni second tó máa kájọ yẹn. Mo dẹ̀ fẹ́ fi step up ni.
Ẹ gbọ́dọ̀ step up, ẹ ní ìdẹ̀ gan. Ẹ má worry, ẹ má step up.
Mo ti wá fẹ́ rí
Kí ni máa ṣe o?
Chineke.
Ok. Èmi á fún yín ní 100 tó kù.
Ẹ́
Mo dẹ̀ mọ bí mo ṣe máa gbà lọ́wọ́ Àìkè.
Ah, ó ṣe Chukwu gọzie gị. Thank you.
Àǹtí Nkiru, ká pamọ́ nínú ńlá, ká sè nínú ìlàsà, oko ẹmọ́lẹ́mọ́ lọ. Kí ni ṣàtìdùn? Mò ń bọ̀.
Ó ṣé o. Chineke na-adịwo. Chineke na-adịwo imeela. Chineke na-adịwo. Ah, Chineke, thank you.
Ah, Uzo.
Ṣùgbọ́n I don tell you say me you come meet me for house. Pé kẹ́kẹ́ ká máa pàdé shop. Kí ló ṣẹlẹ̀?
Wetin? I say wetin? Shebi your brother no dey house?
But my brother wife dey now.
Na him wife dey, your brother no dey house. Wetin dey do you?
See, Demola, na responsible compound be this.
So I no dey responsible, abi?
Ó ti dábàá gbàgbàgbàgbàgbàgbà gbogbo yẹn. Wetin happen? Kí ló ṣẹlẹ̀?
Anyway, Uzo, ṣé o fẹ́ káwọn boys ẹ̀ kàn gba owó kàn gbówó ẹ̀ lọ àbí? Kàn jẹ́ mọ́ra.
Moi, Demola Imaro yẹn bo. Go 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 punish those boys. They Chris. Go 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 kí ni problem wọn gan? Out of 2M nínú 2 million mo ti fún ọ ní 1.7. It mean 300K, 300,000. Look, the things are the plant money. Ṣé mo ń gbé owó ni?
So you don dey mad. Ṣé o gbin owó ni? Uzo, ó mọ̀ pé influence tèmi náà ṣe talẹ̀ fẹ́ ní ₦2 million ni. Àwọn èèyàn fẹ́ ní 3 million, 4 million, 5 million wọn ta fún wọn. Kí ló ń ṣe é? Torí tèmi náà ṣe ta fẹ́ ní ₦2 million now. Ok, jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Tó bá kó lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀sìn tó bá graduate, owó tó fẹ́ fún ẹ tó fẹ́ fi settle ẹ ṣó tó ẹ láti fi ṣe anything? No, answer me now.
Ṣe gbọ́n mi Demola, the truth be say kò sówó kankan lẹ̀. All the money wey dey, I don carry am travel go Malay.
Ah! You go Malay. Wetin go do?
E go market for Malay.
Ah! Ah! This your brother selfish gan o. I swear. Why no send you go?
Demola, Chukwu ga-agọzi gị. So you sef dey think that thing, eh?
Hey now.
Say why my brother no send me go the Malay? See that my brother Ike, eh? The guy is selfish. Ko dey worry o. Na my style dey use. Na my style take get money because when we small, mama tell me say na me go get money pass.
Your mama talk am. Eh. Ah ah. Uzo, so your mama don tell you tete. Ah, go. Go, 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 onírònú. You be idiot, you be mumu. You be nana mumu that dey take like this. You no get brain. Wetin dey do you?
So na so you do tó lajúlẹ̀ tó kàn wò bí mumu tí ẹgbẹ́ fi gba ẹ̀wọ̀n mẹ́ lọ́wọ́, ó gba Fèyíṣará, ó tún gba mẹ́ lọ́wọ́, kàn wò ó lajúlẹ̀.
Oh, Demola, like say, eh? Like say no be say you dey wear cloth.
Eh.
The difference no dey between you and cow. Cousin ni.
You don dey mad.
So fi brain ele the garage ni. Mo sọ fún ẹ say person use my star get money. No be the same my star ló fi gbàyàwó mi ni.
Ah. Leave me.
Why you dey talk go back like this?
Leave me jare.
Abeg, I no wan make we talk that Feyisara matter. You see that Feyisara thing, eh? E be like, you know as mountain be, and so e be, eh? For this compound everywhere big so, eh? Anytime, eh? Why just I see Feyisara, Obi na mam jiji.
Hey, pikin, Igbigbì.
Gim, gim, gim,
Ah, ọmọ mi ní Adémọ́lá.
See, I don't understand everything. I don't explain give you. Just tell those people say we go see later, eh? What my love?
Anyway, Uzo, I know I try come ni. I be get small change, maybe I take carry bike.
Come dey go, we go see later. Just come block me for shop.
You be idiot, I swear. You be idiot.
Eh? Just dey go.
I don't hear.
Ọ̀gá múna rán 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 rán, ẹ tẹ ẹ jẹ́ ká ṣe kíá, má jẹ́ kí n miss flight yẹn jàre. Hello Fẹ́mi. Kí ló ń tà láti sọ yìí náà? Ṣé mo sọ Fẹ́mi pé ó máa wà lọ́wọ́ ẹ ni? I go miss my flight. Báwo ló fẹ́ kí n máa lọ tí mi ò ní gba kíní dání? Báwo ni kí ni mo fẹ́ lọ ṣe lọ́hùn dẹ́n? Ó mọ̀ mo máa lọ rajà, mo dẹ̀ tún fẹ́ ṣe nǹkan yẹn bọ̀. Oh God, ewo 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 God. Well, don't worry, I can't go again. No. I can't go. What are you saying? What are you saying? Pé kí wá kí n lọ kí n má mú dání, kí ni mo fẹ́ ṣe? I need to go. Àbá máa padà sílé ni náà, máa mọ bí mo ṣe máa lọ ní next week. Ah. No, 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 má worry. Bóyá ká mọ̀ bá ṣe máa ríra lọ́la. Ẹ wo driver. Má tẹná kankan mọ́, mo lè lọ sẹ́niwì, àmọ́ ẹ bá mi tán padà jàre. Ẹ tán padà, tán padà.
What's up? Wetin happen? You no travel again?
I told you say my mind no go. I don miss my flight. Why you dey run go?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Hey, what happened? Where you dey go?
Mo ń bọ̀.
Who's up? What happened now?
Ah! Wetin dey do this guy?
Who's up? Fẹ́yìn.
Fèyí. Fèyí.
Uzo, wetin happen? No, I no love the hey, very good. Na here you wan come. Very good. Okay. Eh? Uzo, Uzo, Uzo Igbo. Eh, mo àgẹ̀gbòkì. Èmi ni màá pa ẹ́. Èmi ni màá bá yí ẹ̀jẹ̀ náà mi kò kí you.
Ike, abeg, wetin happen?
Dàmọ́lá, wọ́n yé mi lórí burúkú bọ̀ yìí. Ó mọ bọ́ ìpẹ́ lómi. Kò ní kankan tó ń ṣe olè bí kò fẹ́rẹ̀ ìyàwó mi já. Uzo, I wan ask you this question. Please, wetin you want me make I do for you wey I never do? Please, Uzo, you no get work. Uzo, wetin dey do you dey mad ni? Na me dey feed you. You no get money, you no get anything. As old as you are, you no go school, you no go anywhere. Na me dey accommodate you. Wetin you do now? Where you dey live? Wetin you wan do for my wife? You, Uzo, please.
Oh, Ekwensu.
I no, don't worry.
I swear, Abeg, Abeg.
Demola, you feel me forward now. You feel me forward now. Get this boy.
Na small Ike.
boy. Let me kill this boy. Na small boy.
Nkiru, Nkiru, wait, wait. Oboroku phone. Leave that one. When we see, we go talk am. No be phone matter. Ah! Happiness is a complex path that becomes easy only as we walk it. And if you want to live in this world, you must be able to do three things. Number one, love what is mortal. Number two, hold it against your bones, knowing your own life depends on it. Number three, when the time comes to let go, let it go. Feyi, let me go.
Okay. Please don't take my heart away. Come back to me. From where we are, there's always a path to love. What takes discipline is continually choosing that path.
Oh, baby, baby, come closer, my angel, yeah.
Okay. Ìwọ nìfẹ́ mi.
Let me show you the ultimate, the ultimate, ultimate care.
Ìdùnnú mi.
I am your head and come feel my heart, yeah. Let me cherish you. Let me show you how much I love you.
Mo wí àrùn parun jẹ́ o, mo wí àrùn parun jẹ́. Ọ̀rọ̀ ló tó mímọ́.
Àbọ̀rúbọyè o bàbá, àbọ̀rúbọyè o, àbọ̀rúbọyè o, ó bàbá,
Àbọ̀yè bọ́ṣẹ́, ọ̀kárí àyà mi. Èmi ni mo pè ọ́.
ṣé ò sí o?
Dákun. Ṣe bí ọmọ ọmọ mi agbọmọlà bí òòṣà. Ó ti mọ̀.
Agbọ́mọlà lóru.
Lóru bàbá kókó ti fẹ́ yìí.
Bàbá dáadáa, tó bá ti rí bẹ́ẹ̀ á ṣe bẹ́ẹ̀ náà ni, ṣe bẹ́ẹ̀ yìí náà náà jọ.
Bàbá ní fẹ́ yìí ọmọ náà jẹ́ fáwa. Òun ló dífà kan ránṣẹ́ sí mi. Ó wá ní ká pe Fèyíṣará ká ṣe ètùtù kékeré kan fún un. Bó bá sì ń bó bá ń yá kì í pẹ́. Mo wá ní kó tètè wá lọ pe Fèyíṣará fún mi. Kó wá kánmọ́ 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 ká parí ètùtù ọ̀hún.
Bàbá, Fèyísarà àtọkọ ẹ̀ wọ́n rìnrìn àjò kan, wọ́n sì ń lè.
Ó ti o.
Wọ́n àtọkọ ẹ̀ lọ́rìn àjò.
Fèyíṣará ò sí nílé.
Àtọjọ́ mẹ́ta báyìí bàbá.
Tí wọ́n ti lọ. Òkè yín ò jẹ́ àrí tọ̀hún tó ṣòro dánlé àná.
Kí la wàá ṣe sí bàbá?
Ó bà ní kò bàjẹ́. Ẹ̀yin ìyá mi òṣòròǹgà náà lẹ sọ pé ìgbín ò lórí adé.
Bẹ́ẹ̀ni.
Àdán ò lórùn èjìgbà àlẹ̀kẹ̀. Òun ló dífá fún Ọ̀rúnmìlà tó ní mo bojú apá mi ọ̀tún, mo rí gbẹrin wọn ń fẹyín lẹ́yìn kékékéké. Ó ní gbẹrin tó ń fẹyín lẹ́yìn kékéké. Ó ní ẹ máa fẹyín lẹ́yìn lọ, ó lẹ́ẹ̀ lè mú un.
Òun bójú apá òun òsì. Òun rí gbẹ̀fọ̀n wọ́n ń fìwọ́ olùwọ́ gbọ̀ngàn ìgbọ̀ngàn. Ọ̀rúnmìlà ní gbẹ̀fọ̀n tó ń fìwọ́ olùwọ́ gbọ̀ngàn gbọ̀ngàn. Ó ní wọ́n máa fìwọ́ olùwọ́ gbọ̀ngàn gbọ̀ngàn. Ó ní wọn ò lè mú wa. Ó lóun wá bójú wò pópó ọ̀nà. Òun rí gba alágẹmọ wọn dádé ìwó yẹtuyẹtu. Ọ̀rúnmìlà ní ẹ máa dádé ìwó yín yẹtuyẹtu lọ. Ó lẹ́ẹ̀ lè mú òun.
Wọ́n lè mú wa.
Wọn ò ní lè mú Fèyíṣará.
Àṣẹ o.
Lọ̀rúnmìlà wá ṣẹnu kótó. Lórí àwọn bá bọ́ sí baba lẹ́nu. Ó ń pé mo fi wé àwọn mo fi sáhùn jẹ́ o. Mo fi wé àwọn sáhùn jẹ́. Ọ̀rọ̀ gbogbo kó mọ̀ lè ń wá mọ́. Àfẹwé àwọn sáhùn jẹ́.
Wọ́n ní àwọn ṣáún jẹ́ o, àfẹwé àwọn ṣáún jẹ́.
Ọ̀rọ̀ gbogbo kó mọ̀ lè ń wá mọ́.
Àfẹwé àwọn ṣáún jẹ́.
Ẹ̀rọ náà kọ̀ fún rẹ̀.
Mo ní mo fẹwé àwọn ṣáún jẹ́ o, mo fẹwé àwọn ṣáún jẹ́. Ọ̀rọ̀ gbogbo kò ní hun mímọ́. Mo fẹwé àwọn ṣáún jẹ́.
Ẹ ní àṣẹ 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 àṣẹ.
Ẹ pẹ́ fún mi bàbá, ẹ pẹ́ fún mi o. Ó dáa, tó bá ti dé kíákíá, wọn ò dùn kó yanjú sí yín.
Tó fojú kàn ẹ ọ káre.
Ẹ jẹ́ mọ́ lè ṣe tí mò ń ṣe. Ẹ ṣé o bàbá, yóò dáa fún yín o.
Tó bá ti ń kọrin ohùn rẹ̀ á mọ̀ dùn létí mi ṣá. Àyàfá.
You say anything?
Oh boy, I swear I no see ₦1. ₦1 I no see. But come, Uzo, Uzo, come. Ah, but Uzo, come. The money too plenty o. Eh? Báwo ló ẹ̀ ṣe pọ̀ tó?
You know how much I dey talk about? I dey talk of 25,000 George Bush. $25,000.
$25,000.
So you sef do eh? Demola, Jehovah Beze, Jehovah Beze. See, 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 see wetin I want to. See that money? Nǹkan kan tí mo fẹ́ ṣe ni ṣòro owó yẹn. IK wan go use am buy electronics put for our electronics shop. So mo à nǹkan kan tí màá ṣe ni pé màmá wa gbé tí n bá ti gbé $25,000, if I don carry am, I go join am with the money wey I dey thief wey I don give you, all the money wey I thief wey I give you, I go join am together. Mo ti gba freedom yẹn. Mo ti you don free. Mo ti gba freedom.
Eh.
Me sef go stand. I go move. You know, today go be London, fiam.
Fiam.
America, fiam. Europe, fiam.
Fiam. Germany.
Korea, fiam.
Fiam.
Mama Male, all the fiam fiam.
Fiam.
Yotago, Kangaga. Even you will be my guy. You know say you dey jobless. I go help you. I go help your condition because I know say you need help. I go employ you. You go. So one na we big plans. Yotago, I get a teacher party, na teacher in. I na enwe obodo enwe yotago.
So means I go be big boy. I go dey fly, abi?
You no, you no even know.
Ah! Uzo, $25,000.
Friends dey talk so now, $5,000.
Ah! Uzo, you know wetin? Make I tell you the simple truth. Come make we reason together now. You see that money, the money too plenty. Owó yẹn ti pọ̀ jù. Ṣé tó bá fẹ́ gbé owó yẹn, nǹkan tó máa ṣe, wàá pín sí méjì. Ó yẹ, ìsìdá kò gbé bóyá $10,000 àbí $15,000 so that wọn ò ní fura sí ẹ.
Hey, what you talk? Demola, if I see that $25,000, if I leave $1, may God kill me.
Ah!
So ti gbàgbé mo tóbi ni. Everything about me tóbi now.
Farabalẹ̀ jàre.
Na people wey tóbi dey do things wey tóbi. I go move everything. I go call dey do thing. No, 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 no.
A ní kó farabalẹ̀, wetin dey do you?
You want to dey dumb me? Oh, ní faith ni.
Uzo, farabalẹ̀, kí ló ṣe ẹ́? Máa gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. See, wetin I dey talk be say, sórí owó yẹn, gbogbo àwọn tó wà nílé, ọmọ kan wẹ̀ ní spare key wa. Ó yẹ, now if you go carry the money now, ìwọ náà máa kọ́kọ́ fura sí, na you go be the first suspect. Nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn.
Demola, Demola, na rapokwa man. Rapokwa. You dey talk of pepper abi master what you call.
Wetin dey do you now?
Thief wey dey go bank, e okay. Ah, abi thief wey dey enter person house, okay. Wetin matter be say something happen and e don happen be that. Mama, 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 pa spirit me now. You no get faith again.
Uzo, Uzo, me I no support that one o.
Guy, cool down. I go bring her out now. We go dey, we go solid. Oh, tell any faith to do the job.
Ìbà o fọlọ́dẹ òní o, ìbà. Aráyé pé ẹ wá ṣòro fún mi, ẹ sì máa yọ̀ fún lókun.
Máa ń like àwọn ìyá yìí gan. Ọlọ́run bó ṣe máa ń ṣe ó lè jẹ́ ká fún wọn lówó.
I can no.
Wò ó jẹ́ ká fún wọn lówó jàre, máa ń like wọn gan.
Gbọ́ tẹ̀yàn ṣá.
Ẹ pẹ̀lẹ́.
Arákùnrin mi.
Ẹ́.
Ìbà o fọlọ́dẹ òní o, ìbà. Ayọ̀ òòṣà, kí ni ṣe tó o fẹ́ ta ń lọ rẹ̀?
Màmá, ẹ má worry. Ṣé ti yé yín, tèmi bá ti ta yín lọ́rẹ, ó náà ló ta yín lọ́rẹ yẹn, ẹ má worry.
Arákùnrin mi, ayé ń bínú orí o, wọ́n mú fìlà wọ́n fi dé bàdí. Ayé wa ń bínú àtẹ́lẹsẹ̀, wọ́n ní òní rìnnà mọ́, wọ́n fẹ́ máa gbórí sáré. Àmọ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé o, ènìyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé o, ènìyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé.
Ìyá ìmọ̀lẹ̀, ìyá o, ìyá white, ìyá òòṣà. I don't know. Me, I don't get time for all those one o. I be Igbo guy o. Ọkọ̀ bèbí sílẹ̀ Yorùbá bí mo dẹ̀ gbọ́ gbogbo Yorùbá dáadáa ní láti ilẹ̀. Àmọ́ èmi ò ráyè. Yọ ọmọ Yíbò wojú pé bóyá èèyàn kan bínú òun. Me, I no get time for all that one o. Money na key. Ẹni tí inú bá bí kò bí pa, èmi ò rán yàn ṣẹ. Ẹni bá wo kó bá bínú mi kémi máa lówó lọ tèmi ni. Money be the key. If you no get money, you no get way.
Arákùnrin mi, tó bá jẹ́ tówó ni, eléyìí ò ṣòro o. Onírúurú aṣọ là ń rí lé aláró, onírúurú ìlẹ̀kẹ̀ là ń rí lé olókun sẹ̀mí àdé. Gbàfipamọ́ kì í tán lé aláǹtakùn, àpò ṣàṣàrà kì í ṣòfò, èèwọ̀ òrìṣà.
Ẹ wo mama, owó is the beginning and the end of everything. Ṣé ti yẹ yín sìn, owó yẹn lèmi fẹ́ fẹ́ yìí. Ẹ gbà. Ṣẹ́rí kò sí nǹkan tí bá ń gbádùn láyé yìí, kódà gan kó jẹ́ pé inú yàrá lẹ́wà kí n máa drive lọ, kí n kàn rí fẹ́fẹ́ wọ yàrá, máa park, máa wá bá yín.
Ìbà o fọlọ́dẹ òní o, ìbà.
Mo máa ń like gbogbo bí ẹ ṣe máa ń ṣàwọ̀ orí ìṣẹ̀lẹ̀ kọrí ẹ fún mi lẹ́ẹ̀kan sí.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé o, ènìyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé.
Let's go, let's go.
Ayọ̀ òòṣà. Wá, ẹ mọ̀ kó ku o. Ayọ̀ òòṣà, kí ló dé tẹ́ ẹ̀ ṣètùtù tẹ́ ẹ̀ máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ìyá òòṣà, òun ni màá mú gbọ́ bí iṣẹ́ tí n bá délé. Mi mọ̀ bóyá tí n bá fún màmí lówó máa lè bá mi ṣe. Àjèjì lọ́kọ mi, ọ̀rọ̀ yìí ò lè délẹ̀. Kódà àwọn fámìlì ẹ̀gbọ́n ti ń fojú ológun wò mí.
Ayọ̀ òòṣà. Ayọ̀ òòṣà, bálásẹ́ ṣe ń fi asẹ́ rẹ̀ sẹ́ rí. Lẹ́rìjà gbọ́dọ̀ máa tọ́jú òòṣà rẹ̀ o. Bí òjìgbọ̀ bí ṣe ń gbọ̀n wúlẹ̀lẹ̀, bẹ́ẹ̀ láyé òòṣà ṣe gbọ́dọ̀ máa tọ́jú ọkọ rẹ̀.
Láíláí kò lè rí bẹ́ẹ̀.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹni tó wà láàárín ìwọ àti òòṣà yóò kú o.
Ta ni?
Ọkọ rẹ̀ ni.
Ta ló máa pa?
Òòṣà ni. Wàá gbọ́, tí ìbá sọlá òòṣà ni, ìwọ gan ọba ti dẹni à ń gbàgbé, ọpẹ́lọpẹ́ òòṣà lára rẹ̀.
Later. Yeah.
Bàbá mi lọmọ onílé ọlọ́nà tí ń dádé owó. Bàbá mi lọmọ onílé ọlọ́nà tí ń tẹ̀ pa lẹ́kẹ̀ o. Bàbá mi lọmọ onílé ọlọ́nà tí ń wòhò wáyàbá nínú àgbo. Ó tó pòrọ́ gbòde o. Kọ́ lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé o, ènìyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé, ènìyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé o, ènìyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń báráyé.
Lẹ́pẹ̀lẹ́ inú bára yé o, ọ̀ṣẹ̀ ẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí. Uba sí sá, wetin happen now?
Oòduà o, ọmọ bàbá mi onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ̀ mọ́.
Ìpè bàbá mi ẹ̀rù jẹ̀jẹ̀. Bàbá mi lọ́mọ onílé ọlọ́nà tí ń dádé owó. Bàbá mi lọ́mọ onílé ọlọ́nà tí ń tẹ̀pa lẹ́kẹ́ o. Bàbá mi lọ́mọ onílé ọlọ́nà tí ń wò hóhó ayaba nínú agbo. Òtò pòró gbòde o.
Oh, baby, baby, come closer, my angel, yeah. Let me show you the ultimate, ultimate care. I am your head, come feel my heart, yeah. Let me cherish you. Let me show you how much I love you. Oh, baby, baby, come closer, my angel,
Ó rẹ̀ mí gan seriously ni o.
Ó rẹ̀ mí, ó rẹ̀ mí gan gan.
yeah. Let me show you the ultimate, the ultimate, ultimate care.
Bó ṣe wá rẹ̀ mí tó yẹ, mi ò lè sọ ibi kan tó pa mí seriously báyìí, ibi yẹn mi ò lè sọ pé báyìí ló ṣe rí.
Kí ló fẹ́ jẹ? N tá kì í tà lọ́jà lọmọ eré ò kì í jẹ.
Bá sọ ọkọ tí mo fẹ́ jẹ fún ẹ, ṣé kò ní surprise ẹ báyìí?
Kí ló fẹ́ fi surprise mi? Kí ni nǹkan tó fẹ́ jẹ?
Wò ó, sẹ̀mó ló wù mí kí n jẹ.
Àìkè ìwọ sẹ̀mó kò jọ ẹ̀bà ní favourite ẹ̀, mo mọ̀ dáadáa.
Lóòótọ́ ni. Mo ti mọ̀ kó máa surprise ẹ lóòótọ́. Mo fẹ́ kó ṣe sẹ̀mó yẹn fún mi. Kò lè fi mark wedding anniversary wa ní. And after tó bá ti ṣe sẹ̀mó yẹn tán lè ní má fi sẹ̀mó lọ èmi lọ́la ọmọ onígẹ̀ o.
Èmi náà dẹ̀ wá jọ ẹ lójú. Ẹ̀bà tó gbóná òní máa jẹ.
Mba mba mba, má kó bá mi o. Ọmọ Ìgbò ni mi o. Kò yẹ ń sìn gbogbo eléyìí tí mò ń ṣe yìí, ó mọ̀ pé torí ìfẹ́ tí mo ní sí ẹni kó má lọ dípò máa lé mi káàkiri pé mo ti pọ̀ mọ́ wọn tó bá lọ jẹ bàtí inú lọ́rùn ẹ.
My dear, ṣé orí nǹkan tí ò ní jẹ́ kí sẹ̀mó rún ẹnu? Ẹ̀bà ò lè rìn mí náà nú ni mo máa jẹ.
Omi nẹ.
Very sure. A fi gbogbo ẹ̀ parí wedding anniversary now. Bẹ́ẹ̀.
Then what are you waiting for?
Lọ sí kitchen dẹ́.
What?
Èmi ò fẹ́rù sẹ̀mó tó máa ń rò fúnra rẹ̀ tó máa tí máa ń wò tó máa ń jẹ yẹn o.
Eléyìí máa yàtọ̀.
Who's Alpha? Alpha, come in now.
Ọmọ Damola.
Eh?
Well done. I no go lie you o.
Wetin?
Hey, eléyìí tó pè mí lálẹ́ yìí ó surprise me gan. Cause since all these days you no call me and I no hear from you. Kí ló ń ṣẹlẹ̀?
E be like say you don dey mad. You be say every day I dey call your number. Switch off, switch off, switch off ló máa ń sọ.
See, you know I like you.
Eh.
Demola. Why if you like any pé no, only you be the person wey I know. Wey dey call me wey my number no dey go. You too unique.
Oh, wetin dey do you?
I swear.
Uzoma, wetin dey do you? I dey lie abi? Máa pe phone ẹ switch off ní every day.
That na by the wayside sha. Kí ló ń ṣẹlẹ̀? Ó ṣe pè mí.
You know wetin happen? Ọmọ méjì wà pẹ̀lú mi. Mo dẹ̀ pé o need babe gan, ó yẹ. As e dey go now, ọmọ mi wà nù yàrá. You see, Uzo, that girl wey sit down there, mo ti prepare for ẹ, ó yẹ. The girl dey for you gan.
Nne Alpha. Wetin be your name? Matt.
Wetin dey do you? Wetin be Matt? Matt kọ bed ni. Eniola. That one mean say person wey dey bring wealth, wey dey bring riches.
Okay. Eniola. No. Na be say the girl go give me good, good luck.
Good luck.
That na by the way. So, Demola, you tell me say make I respect bank alert. And why that bank? Ọ ṣe bẹ́ẹ̀. I never see alert. I never see anything. Lórí owó mi. Owó mi ni now. This is then another issue na the issue of the land. Tí ilẹ̀ yẹn bọ̀ nítorí nǹkan tó wà nílẹ̀ lálẹ́, we go talk more tomorrow because I no understand.
Uzo, forget am. Forget am. You see that alert? Wàá rí gbà láàárọ̀ la.
Ọ̀rọ̀ lẹ́yìn náà gbàgbé ẹ̀ kò sọ̀rọ̀. Make you just enjoy yourself with any. Eh, no be mad o. Na good luck. No be our president o. This one na good luck o. Oh yeah. Elela, Uzo, you know say that seat. Come sit down here. Enjoy yourself, eh? Ìwọ tí wọlé lọ nìyẹn. Èsìgí ni bẹ̀bẹ̀.
I don't understand your language.
You know the shape. Èmi sọ nílùú ẹ̀. Ó yẹ kó máa try láti máa sọ tèmi. Kò yẹ. Come, come. Ah! Èsìgí ni bẹ̀bẹ̀. Shut up, Zeba. Hey, you fine.
Thank you.
You fine.
Do you know one thing?
Eh.
I want to take you to the next level.
I too stubborn. Only person punish me.
Ah. Ṣùgbọ́n, o mọ̀ nǹkan tó ń pè ní 69.
Ah, I know am now.
That is the next level I'm taking you to.
Real Madrid.
Ah, no.
Ewo! Ah!
Ṣé o ń gbádùn ẹ̀?
Wow, okay.
No wonder tó fi jẹ́ pé o máa ń gbádùn ẹ̀ báyìí. Gàrí Ìjẹ̀bú náà fi ṣe. Ah, ó dùn.
Ó ní láti jẹ́ pé mo miss látọjọ́ tí mi ò kí ń jẹsẹ̀ mọ́ ni.
Mi ì sọ fún ẹ ni.
Ó wà òkè. Jọ iṣẹ́ báyẹn ò tí ṣe ẹ bá kọ́kọ́ o.
Mo ń gbádùn ẹ̀ báyìí, mo gbádùn ẹ̀ gan. Kí ló dé?
No. I'm alright.
Aki, are you alright? Mo sọ fún ẹ náà, ṣáà sọ fún ẹ pé sẹ̀mọ̀ máa ń dà.
Yep. Seriously.
What is wrong with you? Má kò bá mi ò dẹ mọ́ mi náà, kí ló?
Fèyí, I'm just trying. Àtàrọ̀ ni kíní ẹ̀ tí ń fẹ́ gbòdì lára. No, seriously.
Mọ́mí, mo sọ fún ẹ kó má jẹsẹ̀ mú o, mo sọ fún ẹ kó má jẹsẹ̀ mú. Ike, what is gbàgbàgbà? Má kó bá mi náà jọ.
Fèyí.
Ike.
Fèyí.
Ike, jọ jọ, má ṣe báyìí o, mi ò fẹ́, mi ò fẹ́. Ike, jọ jọ, torí Ọlọ́run, jọ jọ. Jọ, ah, mo gbé ẹgbẹ́ Ike, jọ, Ike, Ike, please, please, Ike, jọ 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 jọ. Ata ni máa pè fún wa, mo gbé Ike, please, Ike. Má sọmọ, má sọmọ, má sọmọ, má sọmọ, má sọmọ, má sọmọ, jọ, torí Ọlọ́run, ata ni máa pè ẹ gbà mí. You're not dying, you're not dying, you won't die. Please, you won't die.